Film school, but I've got a lot of reports about it, and I told people, don't be a fool. Don't let people just
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Tí ò kí mi kú ewu ọmọ.
And you guys don't have relationship. You don't have a relationship with the mother. You don't have a close relationship.
Ìgbà tí mo ti lóyún, wọ́n ti gbà kámú, wọ́n ti padà fi gbà fún mi náà.
Okay.
So wọ́n ti gbà, ọmọ tó fẹ́ gbà yẹn gan ti gbà, ó ti give up yẹn gan ti lọ fẹ́ lòmíì.
Okay.
Do you understand? So bí ìgbà ọjọ́ kẹmú, I give birth with CS, and all these people, they came after 3 or 4 days I gave birth to come and check on their grandchild. This guy was the only person with me then, and my parents, my mom, my own family.
You mean
My godmother was there, my sisters, my mom. But his people came after 3 days to come and check on me at the hospital. After then, I said, name me, ní June 16. The mom was like, I was supposed to be kneeling down.
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Na she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Na she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban, and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you want na resell, you wan resell am, you dey live for abroad and you want dey resell this tuban or auto gele, or you wan use am for owambe, or you wan just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampram Gele and All Eyes on Me Gele. Anyone wey you want for tuban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Kneeling down how? I gave birth with CS. I've been kneeling down for people. How? You want to kill me? He was even the person. He was the one fighting her like, ṣé fẹ́ pa mí? Ṣé fẹ́ fẹ́ mi ni? Ṣé fẹ́ pa ìyàwó mi ni? Kìnnìkan kìnnìkan. That was it. The next thing, ó kàn ní òun lọ and ó lọ lé ẹ̀, ó máa ń lọ sọ́dọ̀ ẹ̀, ó fẹ́ lọ mú nǹkan, ó máa wá ní nǹkan rí mọ́ ni. Ó àtìgbà tó ṣe interview, a ṣe sọ̀rọ̀ lórí phone. "Oh, how is my son? Where are you?" A ṣe ń sọ̀rọ̀, a ṣe ní relationship gidi. And when I saw the interview, I called. "Oh bro, what's up? I saw something. What happened? Why did you grant such interview?" Was like, no, okay, òun kọ́ lòun ṣe interview. Mo ní, ṣé mi wá lọ sọ pé mo ń bú ìwọ́n mi ẹ̀yìn? He now said, "Please, I'm busy, I'll call you back." So he hung up on me.
Wow.
This guy has been rude to my mom, not once, not twice. But my mom, she doesn't even think about it because my mom love everybody around me. Everything I want, my mom love it. My mom will support me. She was like, "Mommy, but mi ò bá yín, but mi ò bá yín gbé náà mi àti ìyàwó mi láti sọ kí lè tẹ gbẹ́nu sí." I didn't even say anything because my mom was like, "I just gave birth, calm down, ọmọdé ló ń ṣe." Kí èèyàn ó sọ fún ìyá mi lójú mi pé wọ́n ní mo ti ń bá yín ṣeré jù, àjọ fìdí gbòdì ló ń faná orí fún ẹni tí mò ń fẹ́. Kó sọ bẹ́ẹ̀ fún ìyá mi, ìyá tó ń bá ẹ fọ aṣọ, tó ń dáná fún ẹ, tó máa gbàwẹ́ nítorí tiẹ̀. O wá rí nǹkan míì sọ nítorí pé okay, you want to move on, maybe you see someone that is better than me. It's normal. A lè má compatible létí rí kémi máa mọ̀. We can sit down and talk about it. Kò yẹ kó jórí internet ló ti máa fi mí ṣẹ̀sìn nǹkan. Okay, Debbie, láàrin èmi àti ẹ, kẹ́gbọ́n ẹ̀ mú mi wálé, kó Google orúkọ mi, kó wá rí, kó wá red line pé she insulted my mother, that is why I can never marry her. Ṣé o máa jẹ́ kẹ́gbọ́n ẹ̀ fẹ́ mi? Àwọn olórí burúkú tó máa ń ṣò lórí internet, wọn kì í mọ pains téèyàn ń go through. Èèyàn sọ orúkọ báyẹn pa mi níjà tèmi àti ẹ ò ní conversation. The only time tèmi àti àyè ní conversation was ìgbà tí o ṣe interview tán, tí blogger gbé wa, tó tún wá háyà àwọn èèyàn tó.
Tó wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwà tí mo mọ̀ pé láàrin mi àti ẹ ló ti ṣẹlẹ̀.
Ló ti ṣẹlẹ̀.
Tí mo wá pe mummy ẹ̀ pé mummy ṣọmọlẹ́bí ṣá. Which is everybody to break up after bí a year, after bí a year, àbí almost a year lọ̀rọ̀ tá à ń sọ yìí. I always ask people, okay, ẹ jẹ́ ká gbà pé o mọ̀ mi, ẹ má ṣàbòsí, ẹ má jẹ́ ká ṣàbòsí. Tó bá gbogbo orúkọ mi, tẹ́gbọ́n ẹ̀ bá mú mi wálé, tó dẹ̀ ká pé she insulted my mom, that is why I can never marry her. Ṣé o máa gbà kó fẹ́ mi? Ó sọ pé mi breastfeed, èmi breastfeed, èmi lọ ń dóko kiri, pé mi ṣèranù kiri. When I was dating you, I was dating you alone. I gave birth with you, like when I gave birth with CS, I breastfeed Yasin for a year 6 months. Ní Yorùbá African mother ní ìyá tèmi, ó bí ló jẹ́ kí n mọ̀ pé tó bá ti dóko pẹ̀lú ọmọ, ọmọ yẹn máa máa rìn dì ní. Nǹkan tí màmí sọ sí mi létí nìyẹn. So bá mi fẹ́ ìwọ tí ẹ̀ka bára wa sùn ṣáà fẹ́ ra wa mọ́. So bá mi ṣe máa dóko. So I waited for 2 years kí n tó máa ní boyfriend. After he left, I chop my own breakfast for internet. I know I still dey date you when this guy got interview say you no dey marry me again, say I insulted him mama. At least oh, interview 2017 we should reply lẹ́ni, which I don't want to reply it, but I need to clear my name. I'm a brand on my own. People are looking up to me. I'm a mother. My son will grow up and read that. Kó jọ read àwọn méjì bá jọ tákò ara wa. Kó ka tiẹ̀, kó ka tèmi náà. Because I never insulted your mom. I never insulted his mother. You insulted my mom. Mo ní witness. Mo ní àwọn èèyàn tó máa dá tó pé tí bá pè ń sìn tó máa ní ah mo wà ń bẹ̀ náà. Mi ì dẹ̀ bẹ́ẹ̀ jà. Ó wá fipò kèdí ó tì tó lè ṣe ni kò kàn bà mí jẹ́. Who does that? Tó bá tiẹ̀ rántí so many things tí o wà dẹ̀ rántí ọmọ ọlọ́mọ tó wà lọ́wọ́ wa. So I purposely answered you because I need to clear my name as well. Torí ẹni tó ń fẹ́ mi sìn kó má fi pé tóòtọ́ bí ṣe rí nìyẹn. I can be anything. I am not rude. I am just blunt. I will say it as ó ti mú èèyàn kan lọ sílé tí àyẹn ti mọ̀ yẹn dẹ̀ fi pé ó ti sọ pé ó fẹ́ fẹ́yàn báyìí.
Why bring someone?
Why bringing someone else tó tún wá sọ débi pé ó ti lóyún? Òun ò ní accept because kíyàwó kọ́mọ aláàkọ́ ẹ̀ máa lọ fi pé èèyàn burúkú ni mí. So me, I understand the woman. So along the line tí ọ̀rọ̀ tí oyún grow, tóyún grow, I'm like, oh, tóun náà padà wá, okay, I'm sorry, rárá. We were together till I gave birth. He was with me in the labour room.
So what happened?
After I gave birth, after I gave birth, I think few months later, few weeks later, because I wálé nígbà yẹn àrílé, so òun èmi nílé tèmi, òun nílé tiẹ̀. So ọ̀dọ̀ tèmi pay wa torí ó jẹ́ two bedroom flat níbí báyìí, torí grandma tó máa bá mi tọ́mọ and all, or bóyá mummy tiẹ̀ náà wà. So I choose láti wà lọ́dọ̀ mi tí máa fi bímọ. Okay, before kí Yasin tó pé a year, maybe we are like, our plan was we are going to have our wedding, then Yasin will do his first birthday, so we are going to do everything together. That was our initial plan. So we only did introduction then. And after I gave birth, it was nice. He was there for me. We were together. He was, you know, as in your tí òbí mọ̀lẹ́ tó dẹ̀ Roman náà. So suddenly it just changed, which I believe maybe, okay, normal relationship issue tó téèyàn máa ní, until when I heard it from a blog, oh, this person is set to marry.
Issues, yeah.
What happened between? Meanwhile, this person, this blogger has called. Kí ló ṣe wà àti bàbá ọmọ ẹ̀? Nǹkan bàbá ẹ̀ ni mo gbọ́. Mo ní kò sí nǹkan kan, ó náà wà téèyàn ìjà lẹ́nu fi nílẹ̀. So I didn't say anything to that person. So the
You saw it on the internet that your baby daddy was
Want to yeah, that it's not that I insulted his mom, that is why he cannot marry me. Orí internet mo ti rí a ṣe ń sọ̀rọ̀. Orí internet ni mo ti fi mí lẹ̀. When I saw it, I was driving to one street like that, and my mom was always with me torí Yasin. Mo kàn wọ́n bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣí ẹ̀sìn mi lára àwọn ọmọ èmi náà, àwọn àgbàlagbà tó máa ń follow mi, but pé àwọn ghost followers tó ní comment yẹn máa kọ́ ṣí ẹ̀sìn mi látòrí Facebook ni. And what was this? Bí ṣe bó báyìí, mo kàn gbọ́n ni mo lè park ní 1004. Mo kàn ní màmí ẹ̀wọ̀n nǹkan tí mo rí, màmí ní ọmọ wọn máa parọ́ lórí Facebook padà ọlọ́jà máa lọ.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.